Ń gbọ́ gbogbo ọmọ òkú ẹ́ńtìtì.
Bàbá jẹ́ èèyàn tó dáa gan. Ó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé ó fa ẹbí mọ́ra.
Màmá wa bàbá wa nílẹ̀ ìta ṣetán látọwọ́ tara àwọn fúnra àwọn.
Nígbà tí bàbá Ògúndélé fẹ́ mi ń Jẹ̀bú, Jẹ̀bú lèmi o, ọmọ Ìjẹ̀bú Òde ni mí.
Ṣé ń gbọ́ o? Wọ́n ní látọwọ́ tara àwọn fúnra àwọn.
Ó máa ń bá mi lọ sí Ìjẹ̀bú Òde ní ọdọọdún.
Wọ́n ní ilé tí ó wà ní sùúrù lérè. Ṣé ń gbọ́?
Ó máa bá mi ṣọdún. Ó máa bá bàbá mi ṣọdún.
Ọmọ òkú yẹn kú sẹ́rìn.
Ó máa bá bàbá mi lọ sí Yídì torí ìdílé Muslim ni mo ti wá.
Ọ̀rọ̀ yìí serious. Ọmọ òkú yẹn kú sẹ́rìn. Wọ́n sọ pé lé tó wà ní o.
Ó máa bá bàbá mi lọ sí Yídì. Ó lè lo ijọ́ 5 ká tó jọ padà.
Wọ́n sọ pé lé tó wà kó mi. Àwa tá a bá ti gbọ́ òkú báyìí, wọ́n ní àwa rí wọn fúnra wa.
Ó máa lo ijọ́ 5 ká tó jọ padà sékòó.
Ṣé ká máa bọ̀ fúnra wa?
So ó jẹ́ èèyàn tó dáa, èèyàn dáadáa lògúndélé, kò dẹ̀ kí ń bínú.
Èmi ní Kẹ́hìndé gbogbo wa Adó dance sí ayé.
I am Baba's first son, and we are all happy for this celebration of life. I want to use this opportunity to thank everybody that have come for this occasion, that the Almighty God will grant them journey mercies. I want to use this opportunity also to thank my dear wife for staying with me throughout the period of traveling up and down. Especially, I want to thank my brother, Olasuji Ajani Ogundele, MD CEO, SUJIMOTO Constructor. I love you so much, my brother. The Almighty God will continue to grant you wisdom and provide for all of us. Thank you, my siblings, from Auntie Yomi, Auntie Remi, Auntie Dupe, Abiodun, Bidemi, Temitope, Olasuyi Bomi, and myself. Thank you so much. The Ogundele family says, God bless you.
I'm the second born, I'm the second son of Baba. Baba S.I. Samson Ogundele. I think that I think he was a great man. There are two fundamental principles I learned from my father. The first one is generosity. The second one is integrity. My father lived life of integrity, and his scale of generosity is beyond limitation. I was blown away over so many people that came around. I said, Baba has done this for them. Baba has done that for them. Aside from his children, Baba has actually sent over 30 people to school to the level of university. And he has such a man of generosity, of a big heart, and also a family man. So I think that I hope that we are able to even live up to him and fit into his shoes, because a man that earns so little and did so much, I think is a great lesson for our generation. So I also thank you guys. I thank Ovation. I thank FlipTV for coming over here and performing an incredible job and supporting us and my family. We are forever grateful to you. And I wish everybody that came today, I wish everybody that came here, I wish them success. And ọjọ́ tí lọ síra wọn, may God Almighty be with them, and may the Almighty bless them. And as we close today, I will tell you Baba, we hope that in his life, is the lesson we can all learn from him and make that lesson, as the pillar who we are to push us forward. So thank you very much, Coco. Special thanks to Dele Momodu of Ovation, one of my most incredible ẹ̀gbọ́n, one of my most trusted ẹ̀gbọ́n, one of my most biggest supporter and also my inspiration. Thank you.
I'm the daughter of our late dad that we are celebrating his final farewell. My dad is a legend, a wonderful father, a caring father, a selfless father. I mean, I can't wish for any best dad than His Lordship, Elder Samson Idowu Ogundele, my beloved dad. We want to thank God for the grace given to us to be able to give him this final farewell. And want to thank everyone that came all over the world to come and celebrate with us. We pray that the power of the living God shall come to be upon us in the mighty name of Jesus. We wish them journey mercies. We pray that good things will never cease in each of our lives.
We pray that everyone that have come to celebrate with us, that the mercy of God will be with them. As they've come safely, they will go back safely. Ọmọ rere á gbẹ̀yìn gbogbo wa lórúkọ Jésù. Thank you so much and God bless you all.